Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. So I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
To their team Wunmi, and Spending will carry all this information and go and give their Wunmi. The woman will give Spending, Spending will go and talk it and tell them in their camp there.
Sent by Tomi. Please, can you stop, please?
So that is the way people should reason. And there is more to it that people don't know.
Please.
People should open your mind, be using your brain sometimes.
Sent by Tomi, please.
Be using your brain sometimes. I'm just saying it that whosoever that woman is, let her back off and leave Baba alone. Let her leave Baba Mohbad alone.
No beg anybody. We want to know what crime Mohbad. We don't care about anybody.
But her life is. Do you want them to come after her? Do you want them to come after her?
After who? After who?
After who?
If you are saying that, if you are saying that, how many people they want to kill?
You people, they did not come after Tomi.
How many people they want to kill? Let them come after her now. We are telling the truth, and now you are saying they want to come after her.
She's still going to. She's still going to talk. She's still going to talk.
Come after after who?
She's still going to talk, but not now.
After who? How many people they want to kill?
Not now. She's still going to talk.
Want to come after her. If anything happen to her, it is on you people.
She's still going to talk, but not now.
It is on Baba. It is on legal team. If you people said they will come after her, that means you people did not want justice. Let her talk.
Hello, let me tell you let me tell you the truth.
Let drag anybody draggable.
Let me tell you the truth. Eh? The truth is truly, Queen is not for justice.
Before you people come and cut my life short, nobody come and kill me for my mother. Oh. I don't have any evidence.
Queen come to justice because of spending.
I don't have any evidence.
She want to she want to guide justice.
It's okay. I don't have any evidence.
But and then it's not only Queen that is not for justice.
Over this platform. Make we dey go, eh?
A lot of people are beside Baba that they are not for justice.
Una wey no want
A lot of people that close to Baba is not is not only Queen.
Okay, why don't you go and meet Baba? Why don't you go and meet Baba that is harboring people that is not supposed to harbor? Why don't you go and meet Baba?
Did Baba know? Did Baba know them?
Why don't you go and meet Baba?
What are you saying? Did Baba know them?
So you want
Did Baba know them? What are you saying? Did Baba know them? A lot of people close to Baba because of what they want to achieve from that man.
Because they said we are anti-justice and we too we no wan get close to Baba. Baba should hold his territory.
We just need to advise that man to be careful of himself because this man don't know anything. But there's a lot, it's not only Queen. There's a lot of people close to that man, but behind that man, there is snitch. That's the truth.
Speech, and they are here, they are listening to us. Tell them to talk, tell them to speak.
Àwọn wo lélẹ̀ báyìí?
You want them to speak, but you
Bàbá lélẹ́yìn náà.
Ẹ́.
Mo rò pé àwọn tó máa ń bú bàbá lélẹ́yìn náà, àtìgbà tí àṣírí tibítibí ti tú nọ́mà ti ń guide bàbá yìí tán ti sọ pé wọ́n ẹgbọ́n kan tó sọ ni wọ́n ní kó máa guide bàbá pé torí bàbá ò mọ anything. Ṣé bó kan tó sọ sí ni àbẹ́tí mi ló gbọ́ double ni? Ṣebí kan tí mo sọ ni wọ́n ní bàbá did not know anything, pé àwọn tó wà ń bibẹ̀ ní snitch nítorí pé àṣírí tibítibí ti tú báyìí.
I wash my hand.
So send two should die. You want send two should die.
Quiet na shebi you wan shut us up.
That's okay.
We go keep quiet na make una dey fight.
You want her to die, right?
Make dem dey fight. Make dem kill all
Ẹ jẹ́ ká fọ̀rọ̀ sí ara wa o.
of us. See, Prince, make dem kpai all of us. Make dem kpai all of us abeg.
There's nothing, there's nothing, there's nothing in this life that
Make dem kpai all of us. Abeg. Make dem kpai all of us.
Owó ni kókó nìyẹn náà.
Wunmi know about buying of Mohbad that Spending did not did not know because Wunmi slept with Mohbad
See Baba come and kpai us o. Come and kpai us. Shebi una una dey stop justice. Come and kpai us.
I have never spoken like this, and I have never in my life come out to push out any wrong narrative.
24 hours before his death. The same thing, Spending was in that house without going anywhere 25 hours before his death.
But Queen knows what everybody does know.
Spending was present, Wunmi was present, Adura was present. There's nothing in this life that Wunmi know about buying of Mohbad that Spending did not know. Every one of them was present in that house. What are you telling me?
But only what we are discussing here is about Queen.
Una now shebi you cultist ni ẹ̀yin olórí burúkú gbogbo liver bọ̀rọ̀ na make una dey stop am ẹ̀yin wèrè.
You see, we don't sometimes we don't understand the subject of what people are discussing on their platform. We are discussing about Queen. Queen came here few minutes ago when they call her out that she knows a lot. So don't divert things. Go straight to the Queen.
Why can't you people ask Queen that what is the work that Spending is doing for that woman?
Exactly. Why you diverting people that surrounding Baba?
Let Queen let
So Queen náà ṣì ń defend ọmọ yìí.
Ask Queen that what
God protection. So Queen ṣì ń defend Prime Spending.
Work that Spending is doing for that woman abroad.
Àbó nǹkan là ń gbọ́ yìí ni.
Queen ṣì ń defend Spending. Ẹ dẹ̀ wá wo Queen.
Ah, Queen ṣì ń defend níbi tọ́rọ̀ dé ṣẹ́rí pé ṣẹ́rí ṣẹ́tìrì.
Ẹ dẹ̀ wá wo Queen, ẹ mọ̀ pé kò sí kan tó wà nulẹ̀ yẹn tí Queen dẹ̀ lélẹ̀ yà. Bọ̀dá Láti Queen àti Queen àti PS, ẹ jẹ́ kí n ṣí kámẹ́rà mi fún yín.
Ẹ́.
Mo fẹ́ fi bí Queen àti PS ṣe rí fún yín. Mò ń bọ̀.
What happened in that house that day, but the person that told me a lot of things, and the person
Ẹ wò wọ́n, ẹ wo Queen àti PS. Ṣé ti rí wọn báyìí? Bí eléyìí náà ṣe jọ wà báyìí ni wọ́n bọ̀. Ẹ ṣáà máa wòran, àṣírí kan máa tú láìpẹ́. Ẹ má worry, ẹ máa wo nǹkan fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ.
You are covered with blood of Jesus. You've been covered with blood of Jesus. Blood of Jesus. Ta ló lè ṣe analysis nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń bíbá ẹ̀ fún mi? Ta ló
Jẹ́rí bí God protection ṣe ṣí ojú ẹ̀ yìí tó ṣí kámẹ́rà yìí, anybody, ẹ̀dákẹ́dá, ènìyàn kéènìyàn á bí nínú obìnrin tàbí tí a fi abẹ gbẹ̀bí ẹ̀, tó bá sọ pé bóun ṣe rí pé inú bí òun tó fẹ́ fi ṣe anything, tó fẹ́ gbé ọwọ́ ibi yẹn, á padà sí lórí, á padà sórí àwọn ọmọ ẹ̀, á padà sórí ìran wọn, á padà sórí ọkọ, á padà sórí aya, á padà sórí òun fúnra ẹ̀, á padà sórí àwọn ọmọ ẹ̀, á padà sí family ẹ̀, á padà sínú ẹbí ẹ̀. Gbogbo ti ń jẹ́ tọlọ́run, àṣẹ ọ̀run gùn.
Deborah ti pọ̀n ẹ́, tí ẹ ti da. O máa dúpẹ́ tí kò Deborah ti pọ̀n ẹ́.
They close to this man because of what they want to gain from this man, because of information they want to get from this man. It's not only Queen. Queen is among of them, but there's a lot of people. Because if we could remember, Temi said it.
Irú Queen bí n ṣe like Queen yẹn tó. So Queen ṣì ń support the Prime Boy and Spending.
People.
Spending is closer to Ogunfe White o. Spending is closer to Ogunfe White.
22,400 cents, olórí ẹbí.
Eh?
22,000, 22,400 cents.
22,000.
People fighting for justice, they will not even, they cannot even notice of them. They will not know them.
Spending said that they should take him out of Nigeria if he wanted.
Thank you to that person, ẹ ṣé o.
Spending mentioned it and Queen is aware of all of this. She knows. She knows. Me, after I say my own people like, oh, I'm lying. Yes, I've agreed. I'm a liar. Everything I said, I don't have to as I've said, yes. I don't have Sent by I'm a liar.
Evidence. Yálà anybody.
I'm a bloody liar. Let's
Ta ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí báyìí tó lè ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí?
Baba Mohbad that is shutting us up in the comment section.
Even if anybody, example Guresi, not everything Guresi knew. You people think Guresi, because he is always follow Baba to Berekete or anywhere Baba is traveling to. Guresi doesn't know all this kind of information that the legal team did not disclose nothing. That is why everything people are saying on Daji, on Daji, even me, even you, we don't know anything until they come out from the coroner inquest and come and make.
Hello, ẹ káàsán.
Yes, sir. Nǹkan tẹ̀mí gbọ́ nínú ọ̀rọ̀ yẹn ni pé wọ́n ní Queen, like Spending sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Mohbad fún Queen, but Queen back Spending látàrí pé àbúrò ẹ̀ ló jẹ́, ẹ get? And now wọ́n ní Queen wá wà ní under kíni bàbá pé monitor bàbá tí bàbá wà lórí TikTok pé Queen ṣe.
Ó ṣe moderator.
Because bẹ́ẹ̀ ni, so wọ́n wá ní pé Queen, because gbogbo tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá, ó ti súnmọ́ wọn, gbogbo nǹkan tó bá gbọ́ níbàyìí, ó máa sọ fún Spending, Spending máa dẹ̀ sọ fáwọn Wùmí, because anti justice ní Queen, but àwọn èèyàn ò mọ̀. So àwọn èèyàn wá ń fight fún pé àwọn táwọn ń sòótọ́ ọ̀rọ̀, wọ́n ní káwọn stay away party justice làwọn, àwọn dẹ̀ ń wá justice fún Mohbad. So onílédè àǹfààní pé òun ní evidence àwọn kan lọ́wọ́ débi pé kámẹ́rà tán ní kò ṣiṣẹ́ nílé Mohbad, kámẹ́rà ṣiṣẹ́ nílé Mohbad o, wípé òun ní àwọn àṣírí kan lọ́wọ́ tó dẹ̀ pé Queen kò jẹ́ kí Queen sákò ní online, pé tó wáyé kò bá parọ́ kí Queen wá sí online tó wá dáhùn, wípé kò wá sí online. And then Queen tó ń pẹ̀rẹ̀ ní lọ́ọ̀yà, wọ́n ní kò ń ṣe lọ́ọ̀yà, wọ́n ní kò ń ṣe lọ́ọ̀yà, tó kàn léèyàn tó jẹ́ lọ́ọ̀yà ni, pé tó kò ń ṣe lọ́ọ̀yà. So anti justice gidi, wọ́n ní ti ẹ̀gbọ́n ó ló wọ́ sí ju máa yìí lọ.
PS, PS.
Gùrẹ́sì tá à ń pariwo lórí pé kìíní pé tí Queen wọ́n sì ju Gùrẹ́sì lọ, pé Gùrẹ́sì gan ọmọ ẹ̀ lot inú nǹkan tó ṣẹlẹ̀ yìí tó Queen mọ a lot. Queen dẹ̀ ń lọ, ó ń lọ bí ó ń lọ, ó ń lọ bẹ̀rẹ̀, ó ń gbọ́ information bàbá, ó ń download ẹ̀ fáwọn Spending. So gbogbo ìgbésẹ̀ tí pé àwọn justice bá fẹ́ gbé lórí Mohbad, Queen máa sọ fún àbúrò ẹ̀. So ó wà náà tó ń da justice yẹn rú, but àwọn èèyàn ò rí ní anti justice, wọn ò rí Queen láti justice. Ó dẹ̀ sì ń wà pẹ̀lú àwọn èèyàn ní kó ṣèwé pẹ̀lú bàbá pípẹ́. So káwọn èèyàn pariwo síta kí Queen kúrò ní sàkání bàbá yányán, because anti justice ni.
All right, ẹ ṣé.
So nǹkan tẹ́mi blue tó ń ṣẹlẹ̀ nìyẹn sà.
Ẹ ṣé.
Very close to Baba. It's not Queen, but Queen is working for her. It's not Queen. They say the woman have money, but this one that Queen have my phone number.
Tell me any information that
Please, somebody come and track my number and come and behead me. Oh. This one that Queen have my number. Abeg. I don't Me, I will say talk for yourself. So.
Guresi has ever give out on any platform.
Mommy Ayeti, you are my mother. Don't worry, don't worry. I don't need to be arguing with you. Don't worry, don't worry.
Gurexi. They say Gurexi does not know the woman.
Don't worry.
No, the Gurexi does not know the woman.
Let me tell you something. I'm not defending Guresi.
That's what they tell me. I asked when they are telling me, they ask them that the Gurexi know about it. They say Gurexi does not know about it. Let's not lie on Gurexi now.
Exactly.
But me, oh, I don't have anything again to say. I don't have anything.
Oh, sent by Tommy, sent by Tommy. I'm not talking about Guresi no coin. No, I'm not talking about coin. What I'm
It's not about the queen. It's about the woman that sharing money that Queen knew. That is what they are talking about. If
Who is muting me now? Who is muting me now? If you want to drop me, drop me. Don't mute me.
No. Don't mute. Owó ni kókó. You guys said Guresi is close to Baba Mohbad. Guresi should have known that woman because we always think Guresi is close to that woman, to Mr. Joseph Aloba. Then Guresi should have known that woman. If Guresi did not know that woman, that means Guresi doesn't get enough information from Mr. Joseph Aloba and the legal team. This is what I'm trying to bring out. It's not I'm not defending Guresi, but let's say the truth. Èmi orí òótọ́ ọ̀rọ̀ ni màá wà. I'm not an hypocrite. I say it as it is. I will not drag somebody that my instinct didn't tell me that, oh, this person is doing evil at the back. And you, engineer, be careful. Engineer, be careful. I've been seeing your right up. Be careful.
Mommy Yeti, Mommy Yeti, if you say because Mommy, Mommy Yeti, if you say if Guresi know the woman, Guresi will have come out to expose the woman.
I will not take it again. I don't like hypocrite. I want
Did anybody in this justice know that Guresi know anything about Pierce? Pierce? Did anybody know until day before yesterday? Did anybody know?
Please, so I want to do a disclaimer.
Mommy, please trust yourself on this justice for Mohbad.
Please, I want to do a disclaimer. Please, oh, please, oh, please, oh, I want to debunk something.
You can't bring Guresi on this matter.
I don't have any evidence, so I don't even know anything.
It's like you have problem with Guresi.
I don't have any evidence, so I don't know anything.
You can't bring Guresi on this matter.
Everything that I'm saying, I'm lying. Oh, I'm lying. I don't have anything. I don't have anything. Nobody told me anything.
Ó ti lọ báyẹn said by Tomi, ó ti lọ, ó ti lọ, e don go.
I don't know anything. I don't have anything. I don't have. I'm a liar. I come and lie.
E don go, e don
I'm lying on Queen.
Sent by Tomi, sent by Tomi, sent by Tomi.
Nobody should come and behead me. Oh, nobody should come and make my mother short.
I'm not talking about any other thing, but in this one, nothing anybody can do to you.
I am a liar. I don't have anything.
I'm not talking about any other thing, but in this one, nothing anybody can do to you.
Ẹ ṣé o, mo rí slip tẹ send sí mi o.
Ṣèbí irọ́ ló ń pa, she's a lie. Make una no mute me.
Please, let's
She's a liar. She's a liar.
sorry, please. Let's all calm down. Annie Asuko, please welcome on board, Mama. Can we have you, please?
Yẹ wọ́n ti parí, ẹ jẹ́ káwa parí tiwa ń bì báyìí. A ìyá lẹ́gbàá lẹ́gbàá, ìyá ẹ̀gbá Kàrímọ́, ìyá ẹ̀gbá, báwo ni?
Ẹ káàárọ̀ gbogbo ilé, mo kàn wá ní comment section látàárọ̀ ni.
Mo kún rí ẹlẹ́ńkùlé gan, mo rí ẹ.
Ah, ó lágbára.
Mi kàn fẹ́ kó ẹ síta, mi ì fẹ́ kó ẹ síta bí ọmọ ọjọ́ 8 ni.
Ó ní Ó ní agbára, bọ̀dá Láti, ó lágbára.
Ó rí i pé gbogbo ẹ ti fọ́pọ̀.
Nǹkan tèmi kàn rí inú ọ̀rọ̀ Queen ni pé ìjọ kan tó gbé Spending wá, mi ì mọ̀ bóyá àwọn tó wà ń bíbá ẹ máa rántí, wọ́n gbé Spending wá sórí show kan. Kódà Pálífà wà ń bẹ̀ ń jọ yẹn.
Ibi báyìí ni.
Queen ò jẹ́ kí Spending sọ̀rọ̀.
No, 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 no.
Queen ló ń pàṣẹ fún Spending.
BJ ní lọ́dọ̀ yẹn. Ọ̀dọ̀ BJ.
Sọ́dọ̀ BJ níyà, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, ó ti tó.
Àníjọ tí níjọ tó fẹ́ sọ̀rọ̀ lórí Westo gan, ó jẹ́ ó ṣẹ̀ ń yé wa sí bóyá Queen ló ń pè é lálẹ́ ọjọ́ yẹn tí Spendi, ta ló rántí jọ tí Westo fẹ́ interview Spendi tí fóònù ẹ̀ fi mute?
Má sọ̀rọ̀.
Ó lè jẹ́ Queen gan ló ń pè jọ yẹn tó fi ní lọ́ọ̀yà òun ní kó máa sọ̀rọ̀ mọ́. Ta ló rántí?
Gbogbo ala rántí sà.
Queen ló níjọ́ tó fẹ́ gbé wá bíbá náà, Queen náà ló sáré pè mí. Queen pè mí wípé gbọ̀dá láti kí wọ́n fẹ́ parọ́ mọ́ Spendi, kí n bọ́ òun help Spendi. Mo ní a irú Spendi, báwo lẹ ṣe máa gba wájú gbẹ̀yìn adẹ̀nájọ́ ń wá justice? Àmọ́ ní ìyá yóò wá justice, kò wá justice. Nǹkan tí mo ṣe yẹra fún Queen, mo bójú Queen jẹ́ bíbá ìjọ yẹn ni nà. Ta ló rántí ọjọ́ yẹn nà? Mo bójú Queen jẹ́ bí kí lẹ wí yẹ ọ̀rọ̀ bọ̀.
Gbogbo ala rántí sà.
Mo ní arántí sà ẹ padà bójú ẹ̀ jẹ́.
Gbogbo wa la rántí ẹ̀rọ mo kàn ṣiṣẹ́ lọ́wọ́ la ṣe sọ̀rọ̀ ẹ bojú ẹ̀ jẹ́ ni.
Nítorí ara èmi, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ tí n bá ti rí pé gbogbo wa jọ ń lọ bíbá, ìwọ tí wàá fẹ́ ń wẹ̀yìn, máa yẹra fún ẹni. Bí n ṣe like Queen tó, torí ó máa ń wá sí bíbá yìí dáadáa nígbà yẹn tí mo ti rí àtọkọ síbẹ̀ yẹn, ipe ẹni yìí Spending ló ń protect, a lè rí justice. Tó bá ń protect justice, tó ń protect Spending, ó wá justice. No, ẹni ò wá justice. Gbogbo nǹkan tá a náà fẹ́ béèrè lọ́wọ́ Spending, ó ní ká má béèrè lọ́wọ́ ẹ̀. Ó náà
Bọ́mọ yẹn ti fẹ́ sọ̀rọ̀ báyìí, wọ́n kàn ń control ẹ̀ kó dákẹ́. Òun ló ń kọ́ nǹkan tó máa sọ. Wọ́n ń sọ̀rọ̀ bí Tọ́lání ṣe ń ṣe lẹ́nu ijọ́ mẹ́ta yìí, bó ṣe ń ṣe ń jọ yẹn ni mo àwọn
Nǹkan tí máa gbọ́, nǹkan tí Queen bá ní kí ọmọ Spending yẹn sọ ló máa sọ. Nǹkan tó bá ní kó sọ ló máa sọ. Tó bá ní kó má báyọ̀ sọ̀rọ̀ báyìí, Queen ló ń pe, Queen ló máa ń pè, àṣé Queen ló máa ń pè lórí fóònù tó bá ti fẹ́ sọ̀rọ̀. Èmi ò mọ̀ náà, not until tí orí tó ṣe lọ́dọ̀ Àrífà, no, Àrífà kọ Westo.
Ọ̀dọ̀ BJ tí ẹ làṣírí wọn ti tú, ọ̀dọ̀ BJ.
Sí wàhálà, àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn, kò sí wàhálà.
Ẹ ti rí èyí tèmi kọ̀ mọ́ ni pé àwọn tó bá really fẹ́ help bàbá yìí yẹn, àwọn legal team. Then cherry, anybody tó bá lọ, just like irú BJ, ó ní information, ó ní secret, ó dẹ̀ lọ fáwọn legal team. Yes, because àwọn yẹn náà ló máa lọ jàjà yẹn, kò ń ṣe èmi, kò ń ṣe ẹ̀yin, kò ń ṣe anybody, but information tó bá ní la máa fún wọn.
Ṣé wá Àbọ̀ì, ṣé mọ̀ pé tí mole ẹyọ kan ṣó bá ti wà nù legal team, tí kàńdá ẹyọ kan ṣó bá wà nù legal team, ṣé mọ̀ pé ó máa dà ó bíi pé wọ́n ń ṣe lásán náà ní ṣá.
Bẹ́ẹ̀ ni ẹ, but ìyẹn náà la ṣe ń sensitize wọn, even bàbá ìyẹn la ṣe ń sensitize wọn sìn pé kán já gbogbo ìtàkùn tó bá wà lọ́nà wọn.
Queen rè o, Queen ni o. This is Queen o.
Ẹ̀gbọ́n Spending.
Ẹ̀gbọ́n Spending tó ń jà fún Spending, òun ni o.
Irú ẹni yìí sì kò yẹ kó jẹ́ kó súnmọ́ justice.
Wàrà ó ti mọ nǹkan tó ti mọ, Queen ti mọ kú tó pa Mohbad o.
Ó mọ̀, kò yẹ kó súnmọ́ justice, ó mọ̀.
Ó ti mọ̀ o. Because Spending ti sọ̀rọ̀. Spending ti tó bá pẹ́ ní love baba Mohbad bó ṣe náà love baba Mohbad ni, Spending ti sọ̀rọ̀ fún woman yìí o.
Ó ti sọ
Ló ṣe ń protect ẹ o.
Ó yẹ kó ti gbé voice kó gbé sílẹ̀ fún bàbá Mohbad.
Ìjọ yẹn lórí show yẹn, tí wọ́n bá ní kó dákẹ́, ó máa dákẹ́.
Of course.
Ó sọ̀rọ̀ á
Ọ̀dọ̀ BJ làṣírí ẹ̀tẹ̀ ti tú sí mi lọ́wọ́ tó ah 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 ah, tó bá sọ pé kí bàbá yẹn má sọ anything, bàbá yẹn ò ń sọ anything, òun dẹ̀ kí ló fẹ́ ṣe? Ó protect ẹ̀ náà ni.
Àní ẹ wo, ẹ̀yin náà ẹ wojọ́ tí Westo fẹ́ interview ẹ̀, ọ̀rọ̀ ń gbé bọ̀bọ̀ yìí nínú. Suddenly suddenly, ó èrò ti dúró níwájú Westo báyìí tá a ti fẹ́ gbọ́rọ̀. Even gan, Westo sọ fún pé kó má rush, kó farabalẹ̀, kó má rush. Whereas ló pick call, phone ẹ̀ mute for couple of minutes, couple of minutes, ó padà dé. Bóyá tún fẹ́ máa sọ̀rọ̀ báyẹn, Westo fóònù ẹ̀ tún mute, fóònù ẹ̀ tún mute again for couple of minutes. Bó ṣe máa dé bá, ó ní lọ́ọ̀yà òun ni kó máa sọ̀rọ̀ mọ́. Ó ní lọ́ọ̀yà òun ni kó máa sọ̀rọ̀ mọ́. Ìjọ yẹn lọmọ Spain yẹn ti fẹ́ fọ́gbà yánga. Tó bá yọ jẹ́ pé kò sí irú Queen lẹ́yìn ọmọ yìí ni, àti rí justice tipẹ́tipẹ́, because Spending àti sọ̀rọ̀.
Tipẹ́ tipẹ́.
Spending àti sọ̀rọ̀. Ọ̀rọ̀ bọ̀bọ́ ẹ̀ fẹ́
Àwọn tó dẹ̀ sọ̀rọ̀ fún gan, àwọn tó dẹ̀ kà fún gan kó tó sọ̀rọ̀ fún yín tó àwọn náà gbé dání, wọn gbé síta. Ó láwọn kan náà apart from Queen tó ti kà fún, táwọn yẹn náà gbé síta.
Ẹ rí nǹkan tí mo rí tó tún ṣe àwọn ọjọ́ yẹn fọ ẹ̀ ni pé èmi ni mo ní first hand information lọ́wọ́. Hey, don't say that to yourself. Èmi mo fẹ́ ní first hand lọ́wọ́, ọ̀dọ̀ mi ni mo fẹ́ kó ti jáde. Ó pa wọ́n kú.
Ó ti pọ̀ jù.
Never a competition. It's not a competition. All we are looking for is justice.
I want to be the first to blow it. Ó ti pọ̀ jù.
Yes.
Ta ló ń jẹ́ Adébọ́lá Bello? Ta ló mọ ẹni tó ń jẹ́ Adébọ́lá Bello? I have received another 100K from one of Ghanaian sister, true sister Adebola Bello.
May God continue to enrich our pocket in Jesus' name. Sister Adebola, thank you so much.
And saying different things, misleading information.
Ẹni tó send kínní mi, ẹni tó send kínní, ẹ lè pè mí kẹ́ ẹ.
So there's someone that is doing this, someone is doing this, and it like that people are you spreading such. So us, please be careful when people come here and give.
Hello.
Ẹgbẹ́ kúrò, ẹgbẹ́ kúrò speaker.
Their opinion. Let them come with concrete evidence and not come and just spill and blah blah blah.
Ọ̀yá.
To me, I feel that's stupidity. That's all I have to say. Thank you very much.
Thank you very much for
Ṣé Queen ló ń jẹ́ Adébọ́lá?
Yorùbá dẹ̀ ti pòwe náà pé téèyàn bá ti pẹ́ lórí míkímí náà jù, wọ́n lé ṣiṣi kéṣiṣi ló máa bá ń bẹ̀. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó máa da yam pepper scatter scatter going forward náà sí ni. Because àwọn tó láwọn, àwọn tó jẹ́ fake tó láwọn ṣe justice.
Ẹ̀yin boy stupid fọ́rọ̀ tẹ sọ yẹn.
Mi gbọ́.
Ṣé rí nǹkan tá à ń sọ nísìnyí, we're trying to correct someone and she's not even saying anything. I know everybody can get upset and say anything, but we're trying to correct her and you're still doing the same thing. Is that the right thing?
She's stupid too for that statement now, so no offense.
No, please mute.
No offense.
Àdùkẹ́. Because a ṣe ń bá wọn wí lórí pé àǹtí ẹ má sọ bẹ́ẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ ó dẹ̀ no, yeah, everybody will get upset, fine, and she accepted. Why you saying
Did you correct her? You said thank you. God bless you for that statement. She's stupid for telling her she's stupid. She's stupid for that statement too.
Can you just hold on? Can you just hold your stupidity? Can you just hold it there?
For saying that is stupidity of her.
Can you just hold it there? You are so daft. If you are not daft.
Yeah, màmá tó wọlé Adébánk Adébákin, ẹ mute, ẹ on mute, sorry, ẹ on mute kẹsì ẹnu sí mic. Tí ẹ ti rẹ̀ mí. Adéṣakin rẹ̀ mí lẹ́kún.
Hello? Hello, ṣé ń gbọ́ mi báyìí?
Clearly.
Hello? Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, mi lè sọ̀rọ̀ mọ́ for today, bóyá ọ̀la màá tún join ní. Ẹ jọ̀ọ́, sáré pè mí fún emergency kan sí i. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sir. Yes sir.
I reverse the word back.
Ọmọbọ́lá, Ọmọbọ́lá, Ọmọbọ́lá ńlé, Ọmọbọ́lá ńlé.
Ẹ káalẹ́ sà o.
Kalẹ̀.
Yes sir. Ẹ ṣe àdúpẹ́ ọ̀bọ̀dà láti I really appreciate yín o. Lágbára Ọlọ́run, ilé àtọ̀nà yín náà ní bàjẹ́.
Àbí.
Àwọn ọmọ yín náà wọn ò ní dòkú lágbára Ọlọ́run.
Àmì o.
Àti gbogbo àwọn tí wọ́n ń wá justice fún nǹkan tó ṣẹlẹ̀ yìí náà. A dúpẹ́, I really appreciate yín o.
Ẹ ṣé gan.
Bọ̀dá Láti, ọ̀rọ̀ tèmi fẹ́ sọ kò tiẹ̀ pọ̀ rárá nípa ọ̀rọ̀ pé ẹ̀ kàwé àti pé àwọn làwọn kàwé jù yín lọ. Ṣe understand? Èmi ò bá sọ pé distraction ló fẹ́ fi yẹn wá. Bóyá tán bá sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó possible kẹ́ wá kán wò pé tán bá sọ ọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ ẹ̀ wọn ẹ̀ ní fẹ́ kọbi ara sí ọ̀rọ̀ nǹkan tí wọ́n wà yìí mọ́. Ṣe understand nǹkan tèmi sọ? Ẹ jọ̀ọ́, ń tọrọ lọ. Ẹ̀yin ẹ̀ kàn ẹ fi wọ́n sílẹ̀, jẹ́ kán máa sọ̀rọ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ gbóyìnbó tó wọn, nǹkan tẹ́yin ti gbélé ayé ṣe, wọ́n sì ń lé ní wọ̀nyí tí ì bá.
Ẹ ṣé gan. Thank you very much.
Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́mi kàn máa sọ ni pé ẹ má kàn jẹ́ ká wo side ibibẹ̀ yẹn, ẹ jẹ́ ká move on, ẹ jọ̀ọ́.
All right. Thank you very much.
Sometimes we can use that as a yardstick to judge
So tá a bá ṣe tán, jẹ́ ká máa lọ, kémi náà lè lọ máa gba ibiṣẹ́ lọ.
If you have anything with you that you think is going to be of help to this case and to this court.
Wo àárẹ̀ ẹ̀hún onílé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa support success o ká tó máa lọ. Ẹ bá wa support ọmọ success kó lè débì kan. Ẹ jọ̀ọ́.
Ẹ bá wa support ọmọ
Ẹ ṣe máa o, gbogbo yín tẹ́ ti ń fún wa lówó fún ọmọ success látànà.
Ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, ẹ gbé kọ́ mi o.
Adúpẹ́ o.
Tí n bá ti pè yín sí, ẹ gbé kọ́ mi. Tẹ́ bá ti parí show, ẹ jọ̀ọ́, very important.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa fún ọmọ success ní support tó kù o. Ẹ jọ̀ọ́ o, ó kù díẹ̀ kó pé. Ẹ bá wa support ẹ o, ká lè round up kíní ẹ lénìí, ká lè send ẹ sí. Ọwọ́ yín á máa ròkè o. Àgbà náà ò ní wọnú owó yín lágbára Ọlọ́run o. Iṣẹ́ yín ò ní díṣẹ́ o. Ògo tó máa jealous lọ́lọ́run máa fún yín o. Olórí tó máa fún yín lógo tó ń jealous kò jẹ́ nǹkan kan nìyẹn, but tó máa envy ògo yín ẹ jẹ́ nǹkan nìyẹn lágbára Ọlọ́run. Ògo táwọn tó máa envy lọ́lọ́run máa fún yín, ló máa fún àwọn ọmọ yín lágbára Ọlọ́run. Ẹ ṣé gidi gan, àdúpẹ́.
That is that about that. Tọ́.
Ẹ tí ẹ bá wa raise like wọ 200 lẹ́nìí, kí ló dé? Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ló jẹ́ kó sún yín ni? Ẹ wọ, ẹ má jẹ́ ó sún yín o. Kí ni kémi wá ṣe? Kí ni kí bọ̀dà láti wá ṣe?
Bọ́lá láti ẹ kú ọ̀lẹ́ o.
Ẹ bá wa pa àbí kí ni kí God's protection wá ṣe? Ẹ bá wa power tap torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa power
Bọ́lá láti ẹ kú ọ̀lẹ́.
Kú ọ̀lẹ́ o.
tap.
Ẹ kú ọ̀lẹ́.
Ẹ kú ọ̀lẹ́.
Àtàná bí àtijẹ́ta mo ti fẹ́ sọ̀rọ̀ tí mi ò ráyè sọ̀rọ̀, bá network mi ò dáa ni. Network mi, bá network mi ò gbádùn ni. Onílé, mo kí gbogbo yín o, mo kí everybody o. Mọ̀mí J. Ẹ bọ́lá láti mo send kan sí yín lórí DM yín láti ìjẹ́ta, ẹ̀ẹ́dẹ̀ wò ó.
Lórí WhatsApp? Mi ò mi
Ní orí DM yín.
Mi ò ń lọ, mi kì í Ìyẹn náà mo bàjẹ́ ìyẹn náà.
Ẹ wò ó. Ẹ lórí ọ̀rọ̀ nǹkan bí owó tó send séyàn kan, tó send 100 kìíní kan tó send sẹ́ni yẹn, ọwọ́ ìjọba wà nú ẹ̀.
Ẹ́.
Lórí ọ̀rọ̀ kan tá à ń ṣe yìí náà ní bẹ́ẹ̀ ni.
Kò yé mi.
Owó kan tó send séyàn kan,
Ẹ
tó send séyàn kan lórí ọ̀rọ̀ tá à ń ṣe yìí náà ni, lórí ọ̀rọ̀ justice náà ni, kó má dá sí i, wọ́n pinnu ẹ̀ mọ́. So ẹ wádìí, kò tí ì yé yín.
Ah, kò yé mi, ọpọlọ ẹ ti fẹ́ dà mí lórí ru.
Onílé ìbọn onílé wà bẹ́ẹ̀ tó ń gbọ́ mi.
Onílé wá dà
Ó wà bí o, mò ń gbọ́ yín o.
Onílé.
Owó kan tó send séyàn kan, owó tó pọ̀ rẹpẹtẹ tó send séyàn kan lórí ọ̀rọ̀ kan tá à ń ṣe yìí náà fi send owó yẹn sẹ́ni yẹn, kó pẹnu ẹ̀ mọ́, kó má dá sí i. Ẹ wádìí.
Ẹ gbé wa débẹ̀, àmọ́ gbogbo tẹ̀ ń sọ yìí kò yé wa.
Yẹ kó ti yé yín, olórí ẹbí, ó yẹ kó ti yé yín.
Àbí o.
Mílàmílà lọ́nà 100.
Ṣé màá máa fẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀ ni?
Ẹ má jẹ́ kó là Mílàmílà lọ́nà 100.
Ṣé kò ń ṣe 100 tó ń rìnrìn lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn?
Ah, òun ò fi dá sí i, ó mọ everything, wọ́n dẹ̀ ti pè é, wọ́n ti bá sọ̀rọ̀ lórí ẹ̀ pé kó má dá sí i, kó má bá sọ̀rọ̀, kó má sọ anything pertaining to it. So tó bá ń sọ̀rọ̀ sí i, kò ní sọ̀rọ̀, á máa sọ̀rọ̀ one side kìíní ni, kò ní sọ̀rọ̀ straight lórí ọ̀rọ̀ yẹn ní owó yẹn fi wà ń bẹ̀ o. Iṣẹ́ wo ló ṣe tó fi send owó sí?
Ẹni tó bá
Iṣẹ́ wo lẹni yẹn ṣe tó fi send owó yẹn sí? Gbára láti ẹ lọ sórí kìíní mi, màá lè sọ message fún yín dáadáa. Mi ì fẹ́ sọ lórí afẹ́fẹ́ tá à ń sọ yìí.
Ẹ ẹ̀ẹ́dẹ̀ gba WhatsApp number mi.
Màá lè ṣàlàyé fún yín dáadáa. Dẹ́nà owó tán ní tán léèyàn kan ń pín, tán léèyàn kan ń pín yẹn, owó tán ní tó ń pín káàkiri ara ẹ̀ náà ni. Ọ̀rọ̀ DNA kọ́ má sọ̀rọ̀ ní orúkọ DNA. Màá ṣàlàyé fún yín tó bá ṣe díẹ̀. Mò ń gé ọ̀rọ̀ yẹn ni.
Ṣé kí n pe WhatsApp number mi?
Kò ní máa kọ́ sísìn, mo wà lórí iṣẹ́ kan bọ̀dá láti.
Ẹ ọ̀rẹ́ ọ̀rẹ́.
Mi sí ibi tí mo ti lè mi sí mo ti lè rí.
Màá bá wọn.
Ẹsẹ̀ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ onílé. Èmi náà onílé nọ́mbà yín náà. Ó ní WhatsApp nọ́mbà yín. Màá DM, màá send message sónílé, sónílé á lè mọ̀ pé mi ni ẹ send ẹ̀. Pé mi ni ẹ send ẹ̀.
Ok. Onílé yìí náà ṣáà ní ṣá.
Ṣé ti gbọ́?
Ẹ bá wa power tap.
Màá sọ̀rọ̀ later. Màá sọ̀rọ̀ later. Ṣé ti gbọ́?
Ilé kí ló bá ilẹ̀
Million million.
Àmì lẹ́rù.
Million million. Million
Kí ló fẹ́ bá mi lẹ́rù?
Million million.
Ọjọ́ bí wa sílẹ̀ yìí ni àjọ ní country yìí ni. Gbogbo alájọ ní mi ń ṣe rúmbì, mi ń ṣọmọkútọnù, mi ń ṣe mi ò sọ Yorùbá bí ègún.
Ó kàn wá náà lérí ara ẹ̀
Ẹ bá wa power tap. Ẹ bá wa power tap.
Oríṣiríṣi information àti tó ṣù àti tí ò ní gbogbo ẹ̀ ṣáà ṣáà kójà kóra jọ ṣá. Ọlọ́run á ṣe ètò dáa.
Àmì o. Tó o bá dọ̀la, ẹ jẹ́ máa lọ jọ.
Fúnra wọn náà máa fúnra wọn fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ tó bá yá wọn á jáde ó sì rìn wọ́n ni.
Onílé Mẹfítúà ẹ, mẹfítúà ẹ, kí ló dé náà sọ Yorùbá bí ègùn? Mẹfítúà ẹ, attention ẹ.
Mo padà Mo padà tanná wọ́rọ̀, mo mọ̀ pé máa tanná wọ́rọ̀ kí n tó kúrò lórí show.
Attention ẹ. Mẹfítúà ẹ. Ẹ̀hẹ́n.
Mi fi tú àìkẹ́ mi ì fi tú àrí níbo mo ti fi tú àrí.
Ní kẹ́ ẹ ṣọ́ra yín ni mo sọ, mi sọ pé ẹ fi tùràrí, mo ní kẹ́ ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Ẹ̀hẹ́n.
Ó dàárọ̀.
Ó dà, mo ti gbọ́, ẹ má bínú, ẹ má bínú.
Ó dàárọ̀.
Ẹ ṣé o everybody o, a kó ètò ìní o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwọ tó bá mọ̀ pé ó lọ́kàn, stay away from platform tó bá ti ń bully wa o. Tó bá mọ̀ pé ó lọ́kàn, ẹ má gbọ́rọ̀ wọn sọ́kàn o, ọ̀rọ̀ wọn ò ṣeé gbé sọ́kàn o. Ìwọ tó bá dẹ̀ mọ̀ pé ó lọ́kàn, jẹ́ kó máa wọlé létí ọ̀tún, kó máa gbà tòsí.
Hold on, hold on, Hold on. Tó bá mọ̀ pé ó lọ́kàn, ẹ má gbọ́. Ah, ó dẹ̀ ti ba orin yẹn jẹ́ nínú ọ̀rọ̀ tó sọ. Tó bá mọ̀ pé ó lọ́kàn.
Then kọ́ má dẹ̀ screen record wá gbé fún yín, kọ́ má wàá banú yín jẹ́. That's another angle.
Ẹjọ́ tó bá bú mi níbì kan, ẹ má wàá sọ fún mi pé wọ́n ń bú mi níbì kan. Mo máa ń rí fẹ́ rí.
Má gbé wá síbí Kó mọ kó wà láyé ara ẹ.
Ẹ má sọ fún mi pé wọ́n bú mi níbì kan. Ẹni bá send ibi tó ti bú mi sí mi, màá block ẹni yẹn, màá dẹ̀ bẹ́ ẹni yẹn jà. Ẹni tó bá send ẹ̀ sí mi kò ràn mí lọ́wọ́ o. Ẹni tó bá send ibi tí wọ́n ti ń bú mi sí mi, ẹni yẹn ò ràn mí lọ́wọ́, kò dẹ̀ ràn justice lọ́wọ́, because ẹni yẹn fẹ́ kí n ṣe fracas ni. Ìbínú mi ò dẹ̀ da, ìbínú mi máa ń ba nǹkan jẹ́, ìbínú mi lè ba nǹkan jẹ́, so mo máa ń control anger mi. Ẹ má send ibì kankan sí mi bóyá wọ́n bú mi, ẹ fi wọ́n lẹ̀. Èmi ti ń ṣiṣẹ́ òbú ń ṣe over 8 years ni mo ti ń ṣiṣẹ́ èbú, ni mo ti ń búyàn náà ti ń bú mi. Èbú ò jẹ́ nǹkan kan fẹ́mi. Iṣẹ́ èbú, iṣẹ́ èbú lèmi ń ṣe, iṣẹ́ èbú ni mo mọ̀. I'm a fracas product. Bàbá fracas ni mí. Mo gúdù nù ká drag yàn gan, mo gúdù nù kí n blog ilé ayé ẹ̀ kóhun náà mọ̀ kó wọ the press. Mo gúdù dáadáa. Kọ́ lọ bèrè mi, ẹ lọ wo antecedent mi. So anybody, àlejò kọ́ ló ń bà mí lẹ́rù o, nítorí nǹkan tí mo gbé dání, mi ìfẹ́ kan yí mọ́ mi lọ. Ẹ wò, látàárọ̀ tá a ti ń jà ń sìn, àárí ọ̀rọ̀ gidi sọ látàárọ̀, ìjà la kàn ń drag. Ẹ ti get nǹkan tí mo ṣe máa ń avoid the dragging nìyẹn. So ẹni bá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀, mò ń bọ̀, onílé.
So ẹ jẹ́ n parí ọ̀rọ̀ mi. Ìwọ tó bá mọ̀ pé ó lọ́kàn, tó dẹ̀ fẹ́ wo show jọ tí mọ́mí j ẹlẹ́dàdì tó gbá ski tó bá ti ṣáná sí loud, ẹ máa lọ bẹ̀ ọ̀ kẹ́ máa lọ sọ́dọ̀ Music Pivot àbí Pivot dẹ̀ náà ń pè ní tọ́nà ti ní literate ni wá, òyìnbó ẹnu wa náà ń sọ àwọn linguistics, àásọ òyìnbó sọ bótò. So ẹ jọ, orí platform méjèèjì yẹn àti bíbá iná ti recommend yẹ, so a lè lọ síbẹ̀ ká lọ while away time, ká dẹ̀ fi yẹn tún máa jomitoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ nígboro. Ẹ jọ o, ẹ ní sí ilé yà o, ẹ ní sí ṣòwò o, ẹ jẹ́ kán máa bú wa o, àwọn náà níṣòro o. Àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn.
Onílé. Onílé.
Bóyá nǹkan tó pa, bóyá nǹkan tó má.
Onílé. Onílé. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ káwa náà lọ kọ́ accent, bóyá a lè rí $30 tọrọ, bóyá a lè rí $30 parọ́ pa, bóyá a lè rí $30 bẹ̀bẹ̀.
Bóyá nǹkan tó pa. Ẹ anti-ghost protection ewu, ẹ jẹ́ ká kúrò lórí tiwọn yẹn jàre, ẹ jẹ́ ká kúrò lórí tiwọn, ẹ jẹ́ á máa wò wọ́n ràn, ẹ jẹ́ kán máa bú wa
Accent ń jáwó o.
Má lọ wo bí wọn ẹ mọ́ ẹ̀jọ́.
èébú. So So ẹ
Oṣó.
Ẹ má ta rọ́bà sẹ́nì kankan ẹjọ́.
jọ, ọ̀dọ̀ mọ́mí J, ọ̀dọ̀ Music Pivot, any one of the two, a lè lọ while away time yẹn níbẹ̀.
Onílẹ̀ béèrè bóyá mọ́mí J máa jáde lẹ́nu.
Kọfí náà pàápàá, àwọn èèyàn wa gidi náà.
Àtọ̀dọ̀ Sister Kofi náà, Kofi, Kofi, Kofi.
Ọ̀dọ̀ mọ́mí kan fi ẹ jọ àwọn ibi tí kẹjẹ Ok, àwọn ibi tí kẹjẹ ká rìn sí nìyẹn.
Ó máa jáde later. Jáde lẹ́nu.
Ẹ jẹ́ ká ṣọ́rìn ẹsẹ̀ wa. Kò ń ṣe pé mò ń fi eléyìí sọ wípé ibi báyìí lẹ lè lọ, ẹni tó ń wù ú lè lọ síbi tó ń wù ú o. Ẹ má ṣì mí gbọ́ o, mo bẹ̀ yín o. Ẹ má tún jẹ́ káwọn kan bá mi twist ọ̀rọ̀ wa o. Ẹ get, just to guide your headline so that kò ní sí nǹkan tó máa tún mú àyà yín ru pé irú ikú kí tún lélẹ̀ tí etí ò bá gbọ́ yín gìn, inú òkè ń bàjẹ́. Ẹ get? So ó dàbí pé nǹkan tèmi náà gbọ́ ló jẹ́ kínú mi ru sí wọn lénìí tẹ́lẹ̀, but mo kàn tún sáré control ara mi ní ọmọ kékeré ara ti tèmi, wọ́n fẹ́ gbé mi ìṣẹ́ ni. So nǹkan tó pa Mohbad láti ń béèrè láti jọjọ́ yìí, nǹkan tó pa Mohbad náà la sì tún béèrè báyìí, àti yí ohun wa padà. A wá síbí báyìí láti wá bá anybody jà. Everybody, let Wunmi and the remaining 15 people that was in the house tell us what led to Mohbad's death. That is what we are interested in. So as we await their response to that, ẹ jẹ́ ká máa bẹ́tò nìṣó. Thank you to everybody tó fún wa ní gift. Ẹ̀yin gifters, ẹ tí fún host ní gift lẹ́ni o. Ó yá, ó yá, ẹ fún host ní gift. Ẹ̀yin tẹ́ tí ń fún wa ní gift bọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àgbà náà ní wọnú owó yín o. Ẹ̀yin tẹ́ dẹ̀ tún máa fún wa. And the gifter tó pè mí, tó message mi rather, tó ní wípé kí n send the details sóhun, ẹ má bínú bí mo ṣe bá yín sọ̀rọ̀ o. Torí ẹ̀ náà mo tún ṣe sọ níta gbangba, mi ò rude o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, mi ò rude sí yín o. Ọ̀rọ̀ tó ń lọ ló jẹ́ kí n gbé gbá bí mo ṣe gbé gbà yẹn o, kó tó di pé àlàbòrùn máa lọ dẹ̀wù mọ́ onítọ̀hún ní ọrùn. So thank you so much, everybody. Ẹ ṣé gan. Till tomorrow we meet again. Anybody tó bá fẹ́ sọ̀rọ̀ ntún, wọ́n tún sì lè sọ̀rọ̀. Ẹ ṣé.
Onílé wọn lè lẹ́yìn lẹ́yìn olórí ẹbí, ẹ̀yin lẹni bọ̀dá yín, bọ̀dá yín ló ní yín.
Ìyẹn ò tiẹ̀ possible.
Lónìí olórí ẹbí o, ẹ̀yin ẹni mi yẹn ṣàlọ́wọ́ nǹkan ṣe.
Ìyẹn ò
Ó ṣí ọmọ ìyá mi.
Bónílé ló ní olórí ẹbí o, bónílé ló ṣàní olórí ẹbí, ẹ̀yin ẹni mi ẹ lọ bí làbá. Mo ní èmi ló dé, kí la ṣe o? Mo ní kí la ṣe náà tán ń rojọ́ kiri o? Bí justice là ń wá, àwa tá a dúró sórí òtítọ́ àmọ́ ní kú o. Ìṣọ́ Ọlọ́run àṣà máa ṣọ́ wa. Onílé máa jó lọ, máa gà sọ́lọ̀. Onílé máa jó lọ, máa gà sọ́lọ̀ o. Kò sí ohun tó máa ṣe é lágbára Ọlọ́run. Onílé ọmọ bọ̀dá láti sinẹ́ e. Onílé ọmọ láti sinẹ́ o. Kò sí ohun tó máa ṣe ẹsẹ̀ lágbára Ọlọ́run. Mo ní ẹni bá bínú láti o, ènìyàn ń bínú kádàrá ni. Bọ̀dá láti tiwa sẹ́, ìdí òótọ́ ló wà, kò sí ohun tó máa ṣe ẹ̀yin ẹni mi. Mo ní kẹ́ ẹ wá lọ bí làbá ń ṣe o. Ẹ̀yin ẹni mi, ẹ wá lọ bí làbá ń ṣe. Ẹ̀yin ẹni mi, ẹ wá lọ bí làbá ń ṣe o. Ẹ̀yin ẹni mi, ẹ wá lọ bí làbá ń ṣe. Mo ní dẹ̀bí tí èèyàn sinẹ́ o, dẹ̀bí tí èèyàn sinẹ́. Mo ní ikú òdẹ nípa ẹ láṣẹ Ọlọ́run. Mo ní I love Allah ní èèyàn ti wà. I love Allah ṣàlèyàn ti wà. Mo ní bó ṣe ń ṣe náà ni ó máa ṣe lọ́sẹ̀ o. I love Allah ṣàlèyàn ti wà. Mo ní onílé tẹ̀rí yẹn, èèyàn láti sinẹ́ ní. Èèyàn láti sinẹ́ ní. Onílé tẹ̀rí yẹn o, èèyàn láti sinẹ́ ní. Mọ́mí jẹ́, mo ní ikú tó yáwó ò mà dẹ̀ nípa ẹ o. Wàá jèrè ọmọ, wàá jẹun ọmọ. Ikú tó yáwó ò mà dẹ̀ nípa mọ́mí jẹ́ o. Wàá jèrè ọmọ, wàá dẹ̀ jẹun ọmọ. Mo ní Daddy J ṣá ló máa lò ẹgbó o, kò sí ohun tó dẹ̀ máa ṣe é láṣẹ Ọlọ́run. Mo ní ẹ ìyá ọ̀rọ̀bọ̀ ti dé o, èèyàn láti sinẹ́ ti dé. Èèyàn láti sinẹ́ ti dé. Ìyá ọ̀rọ̀bọ̀ ti dé o, èèyàn láti sinẹ́ ti dé. Ìyá ọ̀rọ̀bọ̀ ní Ikú tó yàwọ̀ nípa ẹ. Mo ní ìwà jẹun ọmọ àrùn ọ̀dẹ̀ nígbèédé o. Ṣá màgàsọ lọ, màgàsọ, màgàsọ, màgàsọ. Ẹ àbọ̀ etí tiwa èèyàn tiwa o. Àbọ̀ etí tiwa èèyàn tiwa o. Mo ní ikú tó yáwọ́ sẹ́ kò má dẹ̀ nípa ẹ o. Àbọ̀ tí tiwa èèyàn tiwa. Tómi Michael oní Michael Ìṣẹ́gun, ààbò Ọlọ́run á dájú lẹ̀ lórí Tómi Michael. Ṣá máa ṣe bó ṣe ń ṣe o, Ọlọ́run ọba dẹ̀ máa gbàdúrà wa. Mo ní God's protection, God's protection yẹn, ẹlẹ́rẹ̀kẹ́ èbó, God's protection yẹn, ikú ò nípa ẹ́. God's protection àtàwẹ́wẹ́ o, God's protection, God's protection, ọmọ protection yẹn, God's protection yẹn, God's protection yẹn.
Ọmọ tó já wọn láyà. Ọmọ tó já wọn láyà God ọmọ tó já wọn láyà. Ọmọ tó ṣe wọ́n bákan bákan. Ọmọ tó ṣe wọ́n bákan bákan.
Small but mighty.
Ọmọ ni o, wà ní ọmọ ni o, God protect, ọmọ ni God protection, ọmọ ni God.
God, God's protection, God's protection èèyàn láti snare, God's protection èèyàn láti snare. Mo ní Ọlọ́run á dẹ̀ máa dáàbò bò ẹ́, ò mà dẹ̀ ní ìfojúsùn fún ọmọ sẹ́.
Yẹ́nì sọ.